Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ọba tó gbàdọ̀balẹ̀ ọba, ọba tó gbàdọ̀balẹ̀ ọba, Ọlọ́run tó gbàdọ̀balẹ̀ ọba, àṣẹ kábíyèsí rẹ̀. Kí ni ìtumọ̀ eléyìí? Wọ́n ní thank God is Friday. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi, kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé ní ọjọ́ Friday. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ojú rójú, tí òun tún gbóhùn. Èmi àtẹ̀mẹ̀wà mi làjọ kọ́ wọ́rìn. Ẹ̀yẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti gold and black, ìyẹn láàrin gbùngbùn ayé. Ìyá ìbá káwọn ará lé.
Ọláìtàn Ajífowókẹ́ ló ń kí yín bákan náà. Ẹ káàbọ̀ sórí Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé lẹ́tọ̀ọ́.
Ọláyínká Afọlábí lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV. Méjì ní tiwa, èní ní Friday àkọ́kọ́, èní tún ní Jímọ̀ olóyin nínú oṣù September. Ọpẹ́ yẹ fọ́lọ́run ọba. Ẹ káàbọ̀ sórí ètò yẹn.
Ká Ṣàlàyé. Abẹ́rẹ́ báyìí, ẹ máa wò pé ẹ bá dẹ̀ wá ní kọ́lọ̀ wọn báyìí, àfẹ́ bá wọn polówó. Ẹ èmi náà ní black is beautiful, black and good. Wọ́n kàn bá mi káńkó pẹ̀lú aṣọ wọ́n ta fẹ́ sọ ní pẹ́ títa wọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ náà mú ọ̀rá yọmí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Àwọn wa mú ní kìtẹ̀ ní kọ́lọ̀ tàbí pè yín náà, àyìnrín ni àbẹ̀wò?
Àyìnrín náà ni.
Àyìnrín, ẹ̀yin méjèèjì náà mo bá wí.
Àyìnrín náà ni.
Pupa ni.
Káṣá ti
Pupa bo àwọn ti bẹ òyìnbó tán.
Pupa kẹ̀, pupa kẹ̀.
Ọláwọ̀ pupa ọkọ̀.
Wọ́n kọ́ yẹ́lò ni.
Ṣùgbọ́n ẹ pé kọ́lọ̀ méjì náà lọ́lọ́ńdà, pupa àì funfun àti dúdú.
Funfun, thank
Dúdú ni mo dúdú yẹn mi pé wà ní dúdú.
Ó wá ní grade.
Wà ní Ó tẹ kí wọ́n Kí wọ́n ní grade ẹ fẹ́ pè wá yẹn sùn.
Dúdú ní grade. Àwọn náà dẹ̀ ní grade.
Adúmọ̀ àdán.
Pupa ńkọ́?
Adúdú adúdú bí kóró ṣí wà.
Ẹ tó bá tún pé, tó bá fẹ́ pé pupa ńkọ́?
Apọ́nbépo rẹ wà.
Àpọ́nbépo rẹ.
Bẹ́ẹ̀ ni.
Àpọ́nbépo rẹ yẹn mo ní kí n béèrè náà nítorí káàkiri gbọ́n ju tá a mọ̀ lọ. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run báyìí náà ló gbé ló pa wá lẹ́rìn ayọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtọkọ èyí tó rí owó nínú mọ́tò, gbàgbé owó sínú mọ́tò ẹ̀ tó dá padà. Abẹ́rẹ́ báyìí, driver returns bag containing $40,000, hey, other valuables. Hey.
A dẹ̀ ń sọ pé kò séèyàn mọ́ ní Nàìjíríà, èèyàn sì wà o.
Èèyàn wà o.
Àwa gbé dust cap wá fún ọ̀gbẹ́ni driver yìí torí pé ní ká tiẹ̀ sọ tòótọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa rí tí wọ́n ní kó owó yẹn sílẹ̀, nítorí pé wọ́n á wo ibi tí ìṣúná owó wọn, wọ́n á wo ibi tí ó dé, wọ́n á wo nǹkan tí wọ́n nílò lọ́wọ́lọ́wọ́, pàápàá táwọn ọmọ school tún ti fẹ́ wọlé padà yìí, ìrònú bó ṣe máa ràwé, bó ṣe máa ra gbogbo ẹ̀, ẹlòmíì sì lè jẹ́wọ́ lé, gbogbo ẹ̀ ló máa rò pọ̀, àyà gbé bùkátà yẹn, àyà gbé lówó nígbà tí ìṣepò jí á ní kí iṣẹ́ ṣẹ̀. Ṣùgbọ́n agbóríyìn fún ọ̀dọ́mọkùnrin yìí pé ah, ìjọba ọ̀run.
Ó ti fi ṣeré jẹ́, ó ti fi ṣeré jẹ́ láti ẹ̀dùn rẹ̀.
Ọ̀gbẹ́ni náà ni Emmanuel Elu.
Emmanuel Elu.
Èèyàn sì wà, mo mọ̀ pé láìtàn lè kóró ẹ̀ sílẹ̀.
Àwọn tó ajọ́ láìtàn lè wá dárúkọ. Tó tọ́ ni Ajífowókẹ́.
Mo jẹ́ Ajífowókẹ́ yìí ò ní pé ká má ṣe.
Ó jẹ́ ó tọ́ mi bẹ́ẹ̀.
Ẹ ọmọ pé owó ti wà nínú orúkọ yẹn, so owó yẹn lè wò pé èmi ni mo lówó.
Ọlọ́run mọ̀mọ́ jí ó owó yẹn mọ̀mọ́ fi owó yẹn kẹ́ mi, ó lè bá ibi tó bá wà nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ni báyìí ní pé nígbà tí ọ̀rẹ́ jẹ́ láti Bacotna Aviation Services, àwọn náà fi tó wa létí pé nǹkan yìí ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n èmi wá fẹ́ gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n wọ́n ní pé ká má máa gbé owó ẹgbẹ́ ẹni tó gbàgbé owó báyìí sínú ọkọ̀, ó túmọ̀ sí pé tó bá jẹ́ owó tó ṣiṣẹ́ fún,
Kò ní gbé.
ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀, tàbí kó jẹ́ pé owó tán fi rán níṣẹ́ Ó ṣeé ṣe kó má rí bẹ́ẹ̀. Kí ló dé tó fi ń gbé irú owó tó tó báyìí rìn, tó fi gba ebi ọ̀hún bá lówó padà fẹ́ni tó lówó? Ó dà kó yẹ kán tanná wo ìdí ẹ̀ bí ọ̀rọ̀ owó ìṣèjọba wá.
Ìdí owó yẹn
$40,000, kì í ṣe ₦40,000 lásán o. Tẹ́ bá ṣe sí náírà mọ̀ tó máa jẹ́.
Ó níye tó jẹ́ bẹ́ẹ̀.
Kì í dẹ̀ ṣe yẹn nìkan, àwọn àlùmọ́ọ́nì oríṣiríṣi tó wà ń bẹ̀, owó ti Nàìjíríà náà tó wà ń bẹ̀, Ètò jẹ́ tó kò òkun náà dárúkọ fún wa, èyí tí ò ṣe tòkè òkun àti tó jẹ́ ti Nàìjíríà, àmọ́ iye tó jẹ́.
Tó wà Tí ẹ̀ ń kà.
Irú owó kéèyàn máa gbé owó báyìí rìn, ṣe é rí ọ̀rọ̀ àjẹbánu, ó jẹ́ ó dàbí nǹkan orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ tó bá yà ní pé títí ò dáa, omi ò lọ ọ̀gbàrá omi ń ya wọlé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń ṣẹ̀sùn tí ò rí yàn ràn lọ́wọ́.
Ọlọ́run.
Ipò ṣe máa di pé ó máa ní okun àti agbára, nítorí pé ilé ìwòsàn wa, àwọn gan ń ṣàìsàn. Kéèyàn máa gbé owó, ó jẹ́ pé $40,000 yẹn lásán náà fi dá ètò ìlera èyí tó péye sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn èèyàn sì jàǹfààní ẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Àwọn máa jàǹfààní ẹ̀ lọ́wọ́, nítorí pé èèyàn ní kánsà, wọ́n rú lòkè òkun. Béèyàn fẹ́ ṣe ojú, wọ́n rú lòkè òkun. Béèyàn ní malaria, wọ́n rú lòkè òkun.
Bó ní liver problem.
Lọ́wọ́ tó máa di pé bẹ́ẹ̀ ni, tó wá ti di pé wọ́n wá sọ ìlú òyìnbó di Mẹ́kà míì báyìí. Gbogbo ọ̀nà tí ń lọ kí bàbá Aṣíwájú Ahmed Tinubu nílùú London. Àwọn náà fẹ́ wá kí bàbá, ẹ bá gba visa, àwọn náà fẹ́ wá kí a ní rámọ́ London. Iṣẹ́ à ń ṣiṣẹ́, iṣẹ́ tà ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà, ó pé wa, ó tẹ́ wa lọ́rùn. Àwọn gbogbo olóṣèlú pátápátá ló ti ń lọ kí bàbá ní London. Wọ́n ti sọ di owó tó fi lọ kí bàbá London, wọ́n ti wá tún ya fọ́tò ọmọ àfiránṣẹ́.
Ó yẹ ó ṣe nǹkan bẹ́ẹ̀ ni.
Ó ṣe nǹkan gidi. Ẹ yé sọ ìlú òyìnbó di ibi tó yẹ pé ọlọ́lá nìkan ló ń débẹ̀. Ẹni tí ò bá tí ì débẹ̀ kò tí ì débì kankan. Ẹ̀yẹn kọ́ lẹ́yìn à ń fẹ́ kí ẹ̀yẹn kọ́ ní ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ kí aṣáájú ní ìlú London, ẹ tún bàbá fẹ́ lọ sinmi ní ẹyọ kó payà báwọn bẹ́ẹ̀ wọ́n fìfẹ́ hàn.
Ẹ tún lọ ń dà wọ́n láàmú. Irú owó yẹn rí yẹn, ó yẹ kán já sí bí ọ̀nà bíi méjì, kó fi jófin pé níbo ló, because cashless Nigeria
Irú owó yẹn Cashless policy, ó wá ń gbówó owó bẹ́ẹ̀ yẹn rìn.
Ibo ló wá gbé, ibo ló ti rówó? Ó yẹ kó dá sí méjì, kán wá lọ fún àwọn tàbí kán lọ sí ilé ìwòsàn.
Ó ti rówó bẹ́ẹ̀. Kọ́ máa fún yàn kankan, kọ́ mi ṣe nǹkan tó máa yẹ wọ́n ní kọ́ lọ fún yàn kan. Research oríṣiríṣi lè ká ṣe orílẹ̀ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ yunifásitì wọ́n fẹ́ jẹ́ pé wọ́n fẹ́ sọ yunifásitì comatose àbí kílẹ̀ ń pè, wọ́n ti ká wọn lọ́wọ́ kò báyìí, kò sí nǹkan tó fẹ́ ṣe. Gbogbo ẹ̀yìn kan lè ń gbé owó bẹ́ẹ̀ yẹn ló ń gbàgbé ẹ̀ sínú mọ́tò.
Tàbí?
Ó dáa náà, owó yẹn ó gbàgbé bẹ́ẹ̀ náà.
Ó pọ̀ ní o, torí tí ò bá pọ̀, ibẹ̀ lọ́kùn ẹ̀ máa wà.
Bẹ́ẹ̀ ni, tó bá pé owó tó ṣiṣẹ́ fún ni kò lè rí bẹ́ẹ̀.
Ó pọ̀ ni.
Ẹ̀yìn náà tó máa fi ní pé gbogbo ẹ̀yin tẹ́ bá léèyàn lókè òkun, New York, ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n nítorí àwọn ẹ̀kún omi. Àánú wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ adúláwọ̀ o.
Ọlọ́run.
Gbogbo omi ya wọlé, omi ò ya wọlé Nàìjíríà.
Àṣà ń yọ̀ ni.
Gbogbo natural disaster tó ìsẹ́ni tẹ́ fẹ́ mú tó ń ṣẹlẹ̀ lọ́hùn, tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọlọ́mọ ẹ̀kọ́ gbogbo Nàìjíríà rí wọlé pẹ̀lú àwọn olórí tí ò sí, tí wọn ò náání tá ń là kọjá lórílẹ̀‐èdè.
Earthquake gbogbo. Tí wọn ò dúró déédéé.
Bẹ́ẹ̀ ni, wọn náání, kò sí tó kàn wọ́n, àbí kọ́ máa gbìyànjú wọn ṣe máa kóyàwó àtọmọ wọn lọ òkè òkun. Gbàgbé pé ìdílé kan náà ti jáde. Kírú mi sọ pé mo di president sìn, kí wá ní mo mú ara mi, mo mọ́ ọmọ mi, mo mọ́ ọkọ mi, mo ní kàn lọ dúró sókè òkun.
Tàbí?
Ẹ jẹ́ láǹdì ẹ̀ tiẹ̀ ní sùúrù, kí ni kí lọ dúró sókè òkun? Ilé tí mo ti jáde, nílùú tí mo ti wá, ṣé gbogbo àwọn ẹbí yẹn ń ṣèyàn? Ìlú tí mo ti jáde, àwọn èèyàn ń ṣèyàn. Àwọn tèmi lórí ètò Ká Sálàyé, ṣáà kì í ṣèyàn? Àwọn ẹbí là wà.
Àti dẹbí.
Aláwọ̀ èèyàn tèmi, àwọn tó ń wò wá ń lé, àwọn tó ń like wa lórí YouTube, lórí Facebook, lórí Instagram, àwọn èèyàn wa náà ni wọ́n. Ṣáà ní pé kò kàn wọ́n, kàn lè parun. Ṣé èèyàn kan, igi kan dágbó ṣe ni? Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ má bàa bọ̀.
Tó dákú.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ aníkàkọ́ gba abala bí ìwọlé náà ní abala tí a wà ní ẹ̀pẹ́ ìpele tí a wà yìí. Prime Minister Saleh Mamman collapses, hospitalized after Buhari sacked him. Kì í ṣàwọn nìkan náà jáwé gbélé ẹ̀ fún wọ́n fún òun àti Minister of Agriculture náà ní ìwé gbélé ẹ̀.
Ṣùgbọ́n àwọn sọ pé agbẹnusọ wọn sọ wípé wọn ò rótì rárá rárá pé wọ́n tiẹ̀ lè já ìwé fún wọn. Wọ́n wá fi kún wípé wọ́n ti ń ṣàìsàn tẹ́lẹ̀ ní èyí tó jẹ́ pé èmi ò fi bẹ́ẹ̀ fi gbogbo ara sí i, ṣùgbọ́n wọ́n sọ sísàlẹ̀ pé wọ́n ti ń ṣe àìsàn tẹ́lẹ̀, àìsàn tó wá ń ṣe yẹn ló wá jẹ́ kí shock yẹn kó mú wọn.
Lẹ́tà yẹn tó shock yẹn, ó gbé shock àìsàn yẹn jáde.
Wọ́n dẹ̀ tún sọ síbẹ̀ wípé wọ́n ti ń gbé ilé tí wọ́n ń gbé, wọ́n ti ń gbé ibẹ̀ yẹn ní Ní Sheraton, ní Hilton, wọ́n ti ń gbé bẹ̀ yẹn, Hilton Estate yẹn, fún ọ̀sẹ̀ 3.
Láti bí ọ̀sẹ̀ 3.
Láti bí ọ̀sẹ̀ 3, lórí wípé ní o, mi mọ bí mo ṣe lè sọ, on the expenses of àwọn èèyàn ni o.
Àwọn company tó fẹ́ gba contract.
Àwọn Company tó fẹ́ gba contract tí wọ́n ń sọ wípé bóyá táwọn bá ṣe wọ́n dáadáa, àwọn á lè fún àwọn ní contract. Owó àwọn yẹn ni àwọn yẹn ń ná tí wọ́n fi táwọn fi ń àwọn yẹn lọ wọ́n ná fún wọn táwọn fi ń ṣara ní di. Wọ́n wá ń gbé ibẹ̀ pé táwọn bá ti padà sọ́fíìsì báyìí, àwọn máa fún wọn níṣẹ́. Bóyá gbogbo yẹn náà ló mú bàbá ṣe yakata sílẹ̀ pé mo dákú.
Tábà ní ká wo ọ̀gbẹ́ni tó yẹ pé wọ́n ti jẹ́ mínísítà láti 2019 ni wọ́n ti ń jẹ́ mínísítà. Wọn ò rótì tẹ́lẹ̀ ló tọ́ bọ́, ó máa ní ohun tó fi lè mú wọn kó bá wọn lójijì yẹn. Ó ti ní nǹkan kan tí wọ́n ti ní Gẹ́gẹ́ bí àrísọ tí a gbọ́, wọ́n ní pé àwọn náà tún fẹ́ dìbò
Tó gbẹ́sẹ̀ lé, tó gbẹ́kẹ̀lé. Wọ́n fẹ́ dìbò ni.
Ní ọdún tó ń bọ̀.
Lọ́dún tó ń bọ̀, ní 23.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n fẹ́ di. So gbogbo àwọn nǹkan tí wọ́n ti lérò pé ó máa wà gẹ́gẹ́ bí òwe àwọn àgbà tó ní ẹ̀mí tí ò ní dọ́là Tó ń dá 20 ọdún.
tó ń dá 20 ọdún.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run fún wọn lálàáfíà.
Ọlọ́run fún wọn lálàáfíà, wọn nígbà bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀kọ́ kan tó yẹ ká kọ́ nínú kí ni pé òwe Yorùbá máa dùn ún, wọ́n nìkan tó ń tán lọ́dún eégún, ọmọ alágbà ó sì pàpà máa jẹ kẹ́ni ó máa wá jẹ, ó máa ra kara jẹ, ó jẹ́ pé pọ̀ yàfùyàfùn gbà náà.
Honestly,
Ṣé ipò kan wà láyé téèyàn dìmú tó lóun ò ní kúrò ń bẹ̀ ni?
Àtọ́
Bó bá ti àá di ohun títí títí
Máa ṣí lọ́wọ́.
Bó jẹ́ ọba gan tó jẹ́ pé ikú ń ṣí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọba.
Ọba gan ojú ẹ̀ tó ń pè wọ́n ní ikú bàbá yèyé. Ikú ń ṣí wọn lọ́wọ́. Ṣé ó ṣe wá di pé ẹ̀jẹ̀ mínísítà, ẹ̀jẹ̀ mínísítà, ẹ wá di nǹkan tí ẹ̀ ń lọ jókòó pa síbì kan táwọn kan kan náwó. Ṣé rí ọ̀rọ̀ akọ́sọ pé corruption, corruption, ṣé rí corruption ó ti kò síbi tí ò sí.
Kò síbi tí corruption
Àwọn tó ń sọ pé àwọn wojú rere mínísítà náà ṣe fi sí lọ́wọ́ àjẹgbádùn ní yìí bóyá náà lọ́dẹ̀ sọ pé òun fẹ́ lọ dúró sí ibẹ̀.
Ó ló máa sọ fún wọn, àwọn ló máa sọ pé ẹ má worry, a máa sanwó ẹ̀.
Bóyá ló sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, ó máa nílé tó máa fún ilé ìjọba tó máa fún mínísítà tó ń gbé. Wọ́n gbàgbé àwọn òṣìṣẹ́ síbẹ̀ tó ń ṣiṣẹ́ lọ lábílú ìjọba lọ ara taxpayer náà ní bó la ti fẹ́ rówó.
Tó ń sanwó oṣù.
Bákan kì í ṣàwọn nìkan náà ní ọ̀nà lólò náà ìbákan náà bí ní minister of agriculture ìyẹn náà Sábò Nanono ìyẹn tẹ̀ tó ẹni tí ẹ bá gbàgbé, ìròyìn kan tàn kálẹ̀ ńgbà kan wípé mínísítà bàbá bóyá 73 ó ti lé 70 àbí nǹkan tó lọ fẹ́ ọmọ secondary school, ṣẹ̀ parí secondary school, òun ló fẹ́ sílé.
Sábò.
Ńgbà tẹ́lẹ̀ náà tún ṣẹlẹ̀ sí owó gbogbo tó fi ń tọ́jú gbogbo ìyàwó, ńgbà tá a pè nǹkan ní owó Owó ìlú.
Owó ìjọba. Owó ìlú.
Tẹ́yìn kan wá fi lọ kóyàwó jọ. Ẹ lè sọ pé torí mo jẹ́ obìnrin mo fi ń sọ bẹ́ẹ̀. Mo bá yẹ ń sọ yìí, èmi ara tèmi máa ń gbóná. Ẹ má tẹ̀jẹ́ má ká mọ́ ọ̀lọ́ síbẹ̀ yẹn náà, ṣùgbọ́n ká fílẹ̀ níbi tá a ká ní tá a bá fi sẹ́nu báyìí, ká panu ọmọdé bí àkàrà yà dùn kẹ́, bí àkàrà yà dùn kẹ́. Ẹ má jà mọ́ ibi tá à ń sọ̀rọ̀ kọ́ nìyẹn. Ṣùgbọ́n tẹ̀fẹ́ sọ ni pé nígbà tí bàbá yìí tó lọ gbé 30 million lọ fi kọ́ mọ́ṣáláṣí ẹ̀ nàró minister of agric.
Wọ́n kọ́lé fọ́lọ́run.
Ṣùgbọ́n gbà tó máa sọ, ó ní pé àwọn kì í ṣe àwọn mẹ̀ẹ́tì àrà ló ń kọ́lé fún. Ó ní kì í ṣe àwọn ló ń kọ́lé mọ́ṣáláṣí tó kọ́ nípò ń kọ́ fọ́lọ́run.
Ó ń kọ́ fọ́lọ́run.
Ká máa fi ìwà jẹbánu ká máa fi kọ́ Ọlọ́run lọ́rùn. Ẹ̀ tó ṣẹlẹ̀ yín sì ṣó máa ní pé Ọlọ́run ò gbàdúrà á ní àánú ló dẹ̀ ṣe o.
Àbí?
Àwọn ṣé owó òlù náà ní kó ló máa fi ṣe, kó ló máa fi kọ́ mọ́ṣáláṣí fún ẹ̀kọ́ tó yẹ bẹ́ẹ̀ bá ti ní national mosque, a dẹ̀ ní national church náà, tó bá kó lọ ra nǹkan síbẹ̀ wọn kó fẹ́ ṣe yẹn.
Ẹ̀ nà. Ẹ̀ nà.
Àbí ẹwà ìgbọ̀n ló máa Ẹ̀kọ́ rántí àwọn aláìní.
Ọlọ́run sí àwọn aláìní. Àwọn tí yà ń jẹ pọ̀ jù.
Kó lọ ṣe gbogbo ẹ̀kọ́ yóò ṣe yẹn o.
Ọlọ́run.
Ó tẹ́ wọn lọ́rùn kan kó kán fi lé kó ìyàwó jọ, kí ìyàwó máa lo mọ́tò tó wù ú, kó wọn máa ṣe nǹkan tó wù ú. Níjọ́ tán bá jáde láyé, wàhálà wa ṣẹlẹ̀. Àwa di pé ọmọ tí ò ọmọ tí ò ọmọ tí ò jẹ, ọmọ tí ò mu ògì bàbá rí, àwa bẹ̀rẹ̀ sí mu Ẹ̀hẹ́n, bàbá ló jèso àjàrà, àwọn ọmọlẹ́yìn nǹkan.
Ìwọ ló nílé, ìwọ ló nílé. Bàbá ló mọ̀ sàn yín, ọmọdé ní nǹkan. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ wò, ẹ má sọ pé Bíbélì ní ká má pò yẹn mọ́ ilẹ̀ Ísírẹ́lì, kì í ṣọ̀rọ̀ yẹn. Ẹni tó bá ti ṣe tí ò dáa, tó bá ti wàwàkuwà kalẹ̀, ọmọ ẹ̀ náà ló máa kó ọlẹ́ ọ̀dà.
Ọmọ náà máa jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọ̀dà tó gbé bùkà
Ẹ̀dá tó bá rò fọ́ ìkà, òun á jẹ́ ń bẹ̀.
Ọmọ ọmọ má tún jẹ́ nú ẹ̀.
Ọmọ náà á jẹ́ ń bẹ̀.
Ara ní aráàlú lọ kó ṣe kinní kan ọ̀yà ni pé kán máa kán kúrò lórí lẹ́nu iṣẹ́ náà. Ṣùgbọ́n àwọn kan wá ń béèrè pé ah, àwọn méjèèjì tí wàá rí sáàkì, ó dá mi lójú pé wọ́n tẹ àwọn kan mọ́lẹ̀ náà, taṣọ àgbà mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn ẹni ń pariwo pé Malami ẹ̀yọ́ lóye, bàbá ò ṣe nǹkan kan, Pàtàmì wọn ṣe nǹkan kan.
Bàbá ò tí ì gbọ́ yẹn ni.
Kò tí ì gbọ́ yẹn.
Ohun yẹn ò tí ì
Kò tí ì àti sọ̀rọ̀ sókè.
Wọ́n ti gbọ́rọ̀ débẹ̀.
Ẹ̀hẹ́n, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ta gbọ́ ìròyìn tá à ń gbọ́, wọ́n ní pé bàbá fẹ́ reshuffle, ó fẹ́ yí tébù àwọn Cabinet ẹ̀ padà. Àyà lè fìdí ẹ̀ múlẹ̀ o, kó má dàbí pé nǹkan tí bàbá wa Lai Mohammed ti sọ ń sìn wípé lọ́wọ́ báyìí ìjọba àpapọ̀ ti ṣetán láti fipá mú ẹnikẹ́ni tí kò bá gba abẹ́rẹ́ àjẹsára coronavirus. A ní pé federal government to sanction anyone who refuses to take coronavirus vaccine. A tún padà sórí ìyẹn.
Tàbí wọ́n sọ síbẹ̀ pé ó lẹ́tọ̀ọ́ o gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà pé nǹkan báyìí ló ń wùn ẹ́, nǹkan báyìí ni ò wùn ẹ́, ṣùgbọ́n o ò ní ẹ̀tọ́ láti kó bá àwọn aráàlú míì nípa pé láì gba abẹ́rẹ́ àjẹsára yìí.
Bọ́ tábà ní kí a wò lára àwọn ọ̀rọ̀ tá fi ń wá àwọn èèyàn lẹ́nu wò, ń fọ̀rọ̀ wá èèyàn kan lẹ́nu wò lára àwọn tó ń fún wọn ní abẹ́rẹ́ àjẹsára náà ni. Wọ́n ní kó tó di pé wọ́n gbé abẹ́rẹ́ àjẹsára yìí dé, wọ́n ti ṣe sẹ́mínà fún gbogbo àwọn èèyàn. Ìgbà tí wọ́n ṣe sẹ́mínà fún wọn, àwọn èèyàn kan wá dìde pé òkè abẹ́rẹ́ yìí, tá a bá gba abẹ́rẹ́ yìí o, ṣé ó ní nǹkan kan tó máa ṣe? Ṣé àní ní COVID-19 ni?
Ṣé kò ní múyàn?
Ṣé kò ní múyàn tó bá ti gbà? Bọ̀ èsì tí wọ́n fún wọn ní pé ó gba abẹ́rẹ́ yìí o, ò gbà o, ìyẹn ò ní pé Ìyẹn ò dènà COVID-19.
kò dènà ẹ̀.
Ó wá ní so kí wá ní kókó Kí ni àǹfààní COVID-19 yìí?
àǹfààní?
Wọ́n ní láti lè fi dáàbò bo ara. Bọ́ bẹ́ẹ̀ ṣe ń dáàbò bo ara yín náà, ìyẹn ò ní pé kí àìsàn yẹn má mú yín. Bọ́ nísìnyí báyìí tó ti di ológun pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ gbúdọ̀ gbà. Bọ́ ayé ta wà ń sìn yìí kò yẹ kó rí bẹ̀ bọ́ àṣẹ ó ṣàwà lókè ṣá.
Ṣé ẹ tèmi máa sọ ní ọ̀rọ̀ kìnìún ká máa gánrìn àlè torí àwíjàre kí tó tán lẹ́nu. Nǹkan tèmi fẹ́ sọ nípa ẹ̀ kì í ṣe torí pé mi ti gbà á, bí mo ṣe gbà á náà mo yìí ń lo ìbòmú, mo dẹ̀ ń fọwọ́, ó ń tẹ̀síwájú náà ni. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń sọ pé kò kàn wọ́n, kò kàn wọ́n, ṣe àpò orílẹ̀-èdè Nàìjíríà bàjẹ́ kinní kan, opportunity kan bá yọ ń sìn, ẹni tó fọ̀rọ̀ wá lẹ́nu òṣìṣẹ́ elétò ìlera ni o, tá bá ní òkè wọn kàn fẹ́ lọ ṣe training ní bóyá Dubai ni àbí Saudi àbí Canada, tí wọ́n wá wò pé ẹni tó bá ti mú pépà ìwá tó ti mọ̀ pé ó ti gba abẹ́rẹ́, òun ni wọ́n máa kọ orúkọ ẹ̀ tó ń lọ.
Àwọn èèyàn sáré
tọ́lọ̀ bá wa máa bá a ṣe kó yẹ pé ọ̀gá ẹ̀ jẹ́ Mùsùlùmù àbó jẹ́ Christian, ọ̀gá ẹ̀ lè jẹ́ ìdá ẹ̀sìn bí tó kọ́kọ́ máa dìímú ni pé torí òun kì í ṣe ẹlẹ́sìn kan náà pẹ̀lú ẹ̀, tó bá kọ́ dìímú nìyẹn. Ìyẹn àkọ́kọ́. Ìkejì, ó lè ní ẹ ìtorí òun ṣọmọ ìlú ẹ̀ Ni ò ṣe fóun.
ni ò ṣe fóun.
Tó bá yẹ pé ọmọ ìlú kan náà ni, ẹlẹ́sìn kan náà ni, torí pé ohun àtọ̀gá mi tí mo fi wọṣẹ́ ọ̀tá ni wọ́n, ni ò ṣe forúkọ mi sí. Á rí nǹkan kan dì mú ṣe rí ọ̀bùn kò sí ni ó máa rí nǹkan kan parọ́ mọ́ ṣáá tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí èrè ní báyìí ni. Ṣe rí ọ̀rọ̀ ó gba abẹ́rẹ́ ò gba abẹ́rẹ́, ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ gbàgbàgbọ́ mi ò gbàgbàgbọ́ ni. Ọlọ́run má sọ wá di adọ́run kó tó mú tọ́.
Àti pé mà ṣe rí abẹ́rẹ́ yẹn, ó dàbí abẹ́rẹ́ measles tá a máa ń gbà fáwọn ọmọ ni. Ọmọ gba abẹ́rẹ́ yẹn ò ní tó bá fẹ́ ní kó má ní, ṣùgbọ́n ó máa ṣe rí abẹ́rẹ́ kò ní kó má gbà ó, kò ní kó má ní, ṣùgbọ́n nǹkan kan ni pé bíi kárẹ̀tì ẹ̀ ní 70-30 ni, tọmọ mi máa gba abẹ́rẹ́ yẹn á tún ṣì ní.
Ṣùgbọ́n kò ní kò wá ní
ṣùgbọ́n kò ní pọ̀ tó bí tí ò bá gbà. Ìyẹn àkọ́kọ́. Kò tún ní dà á láàmú, ẹ ní náwó bó ṣe yẹ kí ẹ náwó nígbà tí ò bá gbà rárá. Ìyẹn ni. So bóyá irú ẹ̀ náà ni ti COVID-19 yìí, ó lè má jẹ́ pé totally pé kò ní ẹni tó bá gbà ó kò ní ní, but ó ní.
Àjẹsára náà pé kì í ṣe pé bóyá jọ́sẹ̀ abẹ́yẹ sọ náà ni nígbà tí ń gba abẹ́rẹ́ malaria, ìyẹn ní kí malaria máa mú tó wá tó máa mú Ẹ kí a rí àwíjàre táwọn èèyàn ń atótó ní àwíjàre tó ń mú lọ́tún lọ́sì kò ń ṣe ara ẹ̀ ní ẹ̀kọ́ pọ̀lọpọ̀ kó má lọ gbà á.
yín ni.
Ìwọ́n táǹfààní kan bá yọjú pé kán lọ ṣe báyìí, ẹ̀mí tí tòótọ́ ó ti ṣe àkọ́tà á sú mi nígbà kan. Kì í ṣe Kìrìsìtẹ́nì kan ló ṣe mo náà, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé míṣọ́nà ni wọ́n ní ẹ̀sìn mùsùlùmí, ṣèyíkì máàmù ni wọ́n. Àwọn náà sọ pé ọgbọ́n àti kinní kan ni, ṣùgbọ́n nígbà tó ní pé ọ̀rọ̀ Saudi ó fẹ́ bọ́ sí gbà yẹn, wọ́n ní àwọn gbọ́dọ̀ mọ́ gbà á nígbà Saudi ní pé táwọn bá mú dání, táwọn bá ní àwọn ò ní gbà. Ṣé tí wọ́n bá fi nǹkan kan mú un dé ẹ̀ ní lọ gbà á.
tó fi lọ lẹ́sẹ̀ bẹ́ẹ̀
Bákan náà ni àwọn Kìrìsìtẹ́nì ní pé in Jesus name, blood of Jesus, ó dáa náà.
Àwọn olórí wọn
a ní pé ká má ṣe é, ṣùgbọ́n wọ́n ní pé ẹni tí ó bá gbọ́n òun ló máa ń tẹ̀lé ìgbóná lẹ́yìn tó ń gba owó ẹ̀. Ìyẹn láyé ìjọ òun, owó yẹn ti yé yín. Láyé ìsìn Ìgúnná máa kúrú wálẹ̀ báyìí ló máa tẹ́wọ́ gbowó ẹ̀ látàbí aṣọ ni.
Ẹni ẹlẹ́ni.
Kò jẹ́ kẹ́ni máa gbà mọ́. Ẹ̀yẹ́kẹ́ni máa gbẹ́ra ẹ máa padà dé. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ má bá wa bọ̀. Ọ̀rọ̀ dójú ẹ̀ báyìí, wọ́n sábà débi ṣùṣù báyìí fùrọ́ máa rà ní. Bàbá wa Muhammadu Buhari, Buhari orders criminal investigation into 6 trillion investment in NDDC for 19 years. Ìròyìn yìí, ẹ̀ táwọn gbọ́, ẹ bá rántí gbà kan, wọ́n ní forensic investigation ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ NDDC yìí. Nígbà tí wọ́n ti wá gbé ń tá a bá bọ̀ níbi tẹ́ ní ká lọ yẹ̀wò òun lélẹ́yìí, láti ọdún 2001 sí 2019 náà fi ní kan ṣe àyẹ̀wò yẹn. Àwọn NDDC yìí, àwọn Niger Delta, gbogbo wọn tó ní ṣe pẹ̀lú tọ̀rọ̀ kínní, àwọn yẹn náà yẹ̀wò lọ fínífíní, nípele nípele. Ó bẹ̀rẹ̀ lórí owó tán gbé jáde tíjọba yọ̀ǹda.
Ìjọba yọ̀ǹda.
Wọ́n bẹ̀rẹ̀ lórí yẹn, owó yẹn pọ̀, ó lé ní
6 trillion.
Ó lé àbí ká ṣàṣọ pọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àwọn ṣírò gbogbo ẹ̀ papọ̀, ó jẹ́ 6 trillion
náírà. Ìyẹn owó ta kó kalẹ̀ lélẹ̀ láti ṣe kíni, ìdàgbàsókè Niger Delta, pé àwọn ìlú yẹn kó jẹ́ tó rẹwà, tó ṣe é wò, títì ní o, ètò ìlera ní o, ilé ìwòsàn tó máa bójúmu, ilé ìwé ní o, ó máa máyé dẹrùn lọ́lọ́kùn òjọ̀kan, nítorí pé gbà tán ti bẹ̀rẹ̀ sí ń wa epo nílùú yìí, kò fi bẹ́ẹ̀ sí nǹkan kan bẹ̀ wọ́n, gbogbo omi wọn, wọn lè lọ sóko, wọn lè ṣe kẹ́ gbogbo ẹ̀, contract ilé kíkọ́, títì ní o, ilé ìwé ní o, àti ṣe ètò ààbò tó péye. Wọ́n yẹ náà yẹ̀ wò, iye báyìí la kólẹ̀, ilé ìwé ní kẹ́ ẹ ṣe, tọ́hún ní kẹ́ ẹ ṣe. Nígbà tán wá yẹ̀ wò náà, wá rí i pé wọ́n kọ́ bẹ́ẹ̀ lọ àtọ̀rí àwọn contract míì tí ò tiẹ̀ wà rárá rárá rárá, wọ́n gbowó ẹ̀.
Ìgbà tí wọ́n tiẹ̀ máa kà, wọ́n ka 13,779 projects tí wọ́n ní wọ́n ti ṣe.
Tó ti ṣe, tọ́nà ti ṣe. Nígbà tá a wá gbé náà wá gbé yẹ̀wò tán, ó kẹ́lẹ́ ṣe 3 13,000 something seven lára ẹni èyí tán ṣe parí àti tí ó wà rárá, tí ò tiẹ̀ wọn àti kò tí ì yọjú.
Ìtọ́ tí
Kò tiẹ̀ wà rárá.
Ó sì wà tó yìí wà nínú ikùn àbóyè wà lọ́rùn tí ò tí ì yọjú, àti èyí tó yẹ pé wọ́n kàn ṣe ilẹ̀ gbaláwo tọ́lẹ̀ ní pé àwọn ti parí ẹ̀, gbogbo ẹ̀ lóríṣiríṣi lọ́rọ̀kùn òjọ̀kan. Ọ̀nà wa ní wọ́n gbọ́ ti wá gbé wá pé bàbá báyìí ló ṣe rí o. Nígbà bàbá wa rí, bàbá wa ní ó dáa náà. Èyí tá à ń wí, ẹ̀yin Niger Delta, á ní ara alẹ́ ẹni ní í ṣe ni. Gbogbo wọn tó wà nídìí NDDC náà, àwọn ọmọ agbègbè kan náà ni wọ́n, àwọn náà wà ń bẹ̀, àwọn náà pariwo pé wọ́n neglect àwọn, ẹ̀ kọbi ara sí wa, ẹ̀ ṣe kinní kan sí wa, ẹ̀ ṣe gbá kan sí wa.
Wọ́n tún wá ṣètò.
Wọ́n tún wá ṣètò gbogbo ṣe ń wọlé, àpamí, àpajẹ, àpajẹ, àpamú, àpagbémì, ọ̀nà fi ṣe. Wọ́n wá ní báyìí o, ó rẹ̀ pé mi rò pé nǹkan wà tí ò ní faragbá látòrí mínísítà láti ìgbà tán ti dálẹ̀ dé ibi tán ti fi gègédé, torí pé wọ́n tẹ̀ sọ pé gbogbo wọn tán bá ti, àwọn tí àjẹrè bá ti ṣẹ́ mọ́ lórí, wọ́n máa fi ojú balẹ̀ ẹjọ́. Ilé ẹjọ́ nìkan kọ́ nìkan á fojú bá ní tó túmọ̀ sí pé tó bá tó mú yín tó fi di pé Hushpuppi wọ́n ra mọ́tò sábíyá ń tó mú yín pé Rufai tẹ gbẹ́sẹ̀ lé owó ẹ̀ àti ilé tó kọ́ kékeré kan, tàwọn eléyìí náà a gbọ́dọ̀ rí ibi tẹ́ ẹ fi orí ọ̀rọ̀ kò sí ẹnu ọ̀rọ̀ jóná sí, a gbọ́dọ̀ rí, nítorí pé àwọn Niger Delta yìí ń pariwo wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa.
Tẹ́lẹ̀ La gbúdọ̀
Ó dáa náà, wọ́n wá fẹ́ ṣe dáadáa báyìí, gbogbo owó tán kó fún yín, ẹ wá jíyìn iṣẹ́ yín.
Àbí
Tàbáṣà ṣèbí tí wẹ́lẹ̀ náà sọ nìyẹn.
Ó ní gbogbo copy tí wọ́n fún òun wípé báyìí lọ ṣe ṣe, wípé kì í ṣọwọ́ òun nìkan ló wà o, wípé òun ti fún àwọn lawmakers náà ní copies kan so that wọ́n á lè àwọn náà á lè tún fi ọgbọ́n òfin
Wọ́n ní backup,
Ọ̀nà òfin wọ́n tún fi tọ̀ ọ́.
Wọ́n lè fi tẹ̀ ọ́ lọ. So, lágbára Ọlọ́run, kọ́lọ́run jẹ́ ká rí
èsì tó dáa, kárẹ́sì ẹ̀.
Ẹ̀yìn ẹ̀ àwọn tó ẹ̀yìn sí.
Jẹ́ pé a gbọ́ lásán.
Kọ́ má lè pé etí lẹ́ fi gbọ́ ẹ̀ ní rí nǹkan kan lẹ́yìn ẹ̀yìn ẹ̀. Ó dáa náà, gbogbo àwọn tọ́nà ọ̀rọ̀ dẹ́kan, gbogbo ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ wọn, ó lè ṣiṣẹ́ pẹ̀lú òyìnbó ló lọ ra lé sí.
Ó lè jẹ́ pé kinní kan àwọn, in fact, àwọn Nàìjíríà lè.
Àwọn náà Ẹni báyìí ò dẹni báyìí ò dàbọ̀ tó bá ti fi wá sí ipò yẹn báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ra lé fọ́mọ wọn nílùú òyìnbó, wọ́n rà fún wọn ní wọ́n rà lórúkọ àwọn ọmọ wọn.
Làwọn ṣe ń ṣiṣẹ́.
Torí ọmọ náà fi ń ṣiṣẹ́. Ó dáa náà. Ẹ ilé náà ló máa mú wa lọ sí ọ̀rọ̀ ti Oduganari Church demolition. Governor Zulum ó ṣe àbẹ̀wò sí ibẹ̀. Àbẹ̀wò tí wọ́n bá lọ ṣe náà kì í ṣe pé òpó kan lọ ṣàbẹ̀wò bákan, ó lọ bẹ̀ àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn.
Bẹ́ẹ̀ ni, pé torí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ìṣẹ̀lẹ̀ aburú ni tí àwọn ò dẹ̀ lérò tẹ́lẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi wò pé kì í ṣe pé káwọn kàn rán èèyàn lọ lásán, káwọn tún fúnra ara wọn lọ
Àwọn fúnra
Wọ́n mójú ara wọn débẹ̀.
síbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n bá fi fúnra ara wọn lọ síbẹ̀ pé káwọn lè ṣe ẹpẹ̀lẹ́ níbẹ̀ yẹn o.
Fún ọ̀gbẹ́ni Ezekiel tí wọ́n ṣe òṣì, wọ́n ṣòṣì pa.
Wọ́n ṣèṣì pa wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣèṣì pa wọ́n.
So Gọ́vnà náà ti dẹ̀ sí sọ, ó sọ wípé yàtọ̀ sí pé wọ́n àwọn wá bá wọn kẹ́dùn, àwọn tó ṣiṣẹ́ láabi yẹn, wípé àwọn ti fọwọ́ ṣìkú òfin mú wọn, wípé tó bá dẹ̀ ti find wọn guilty, wípé òfin máa ṣe
iṣẹ́ ọwọ́ ẹ̀.
Iṣẹ́ ọwọ́ wọn, bẹ́ẹ̀ ni.
Ó dáa, yẹn ní ti Oduganari Church tí wọ́n wó nígbà náà lọ. Ẹ jẹ́ ká let's go back a bit, ẹ ká padà sẹ́yìn díẹ̀. Ẹ mú wo pé tá a bá ní ká sọ̀rọ̀ àwọn oníròyìn, àwọn ní pé tí wọ́n ti pọ̀ jù lọ́rọ̀ oníròyìn. Bàbá wa náà ni ó tún ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Bàbá yẹn, bàbá Lai Muhammed, Lai Muhammed, federal government may begin, wọ́n lè bẹ̀rẹ̀ to shut down, láti máa tì rédíò, agbóhùnsáfẹ́fẹ́, tẹlifíṣàn over uncensored interview. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n tanná wò dáadáa, tí wọ́n yẹ̀ díẹ̀ wò, wọ́n náà máa bẹ̀rẹ̀ sí ṣe kí ni?
Wọ́n máa bẹ̀rẹ̀ sí tanná wò.
A máa tanná wò fún wa.
Nǹkan méjì ni ó dáa, kò tún dáa. Ìdí ni tó fi dáa ni wípé tí ìròyìn bá ṣe ń ṣẹlẹ̀, tá a bá lè máa sọ bó ṣe rí, pé báyìí ló ṣe rí, ká a sọ kán ti mọ̀ wípé ah, ilé iṣẹ́ yìí o, bó ṣe rí ló ṣe sọ, àwọn èèyàn á gbàgbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ìròyìn tó bá ti jáde báyìí, ẹlòmíì máa fi kún, á gbé ní ìròyìn ẹlẹ́jẹ̀. Táwọn èèyàn bá ti gbọ́, ẹ̀rù á bẹ̀rẹ̀ sí ní máa bà wọ́n. Ní ìsìn ṣẹ́rí, láyé ìgbà kan, wọ́n sọ náà síbẹ̀ pé láyé ìgbà kan àti sọ̀rọ̀ gan, ó máa ń bà àwọn èèyàn lẹ́rù. Ṣùgbọ́n ní ìsìn, ẹni kò sí ẹni gbogbo èèyàn báyìí, anybody ló lè sọ̀rọ̀, ẹni àti olórí o, àti ẹni àtẹni tó jù wọ́n lọ gan, yàtọ̀ sí pé wọ́n jẹ́ olórí, tí wọ́n jù wọ́n lọ lọ́jọ́ orí, tí wọ́n tó bàbá tán, tó bàbá bàbá, wọ́n á kọ̀ bú wọn gbàgà.
Bọ́n tá bá ní ká wo ọ̀rọ̀ yìí, ohun tí ó fi jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀ látàrí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí Channels Television tí wọ́n ṣe fún gómìnà Benin State,
Tán ṣe.
Borno
Borno State, Samuel Ortom.
Ortom.
Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n sọ yìí pé ó kan ààrẹ ní ara ibi tí ò yẹ kí wọ́n kàn, but wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní àwọn náà dẹ̀ sì sọ ohun tí wọ́n rí ń bẹ̀. Gẹ́gẹ́ bí àrísọ tí a gbọ́, wọ́n ní pé wọ́n arrest àwọn Channels Television yẹn, wọ́n sì dúnkòkò mọ́ wọn wípé tí wọ́n bá ṣọ́ra, àwọn máa ti iléeṣẹ́ wọn pa. But jẹ̀bi wọ́n bí àwa náà ṣe máa fọ̀rọ̀ wá ara wa lẹ́nu wò ni, kí lẹ́yìn rí sí ọ̀rọ̀ báyìí, kí lẹ́yìn rí sí ọ̀nà báyìí, nǹkan èrò ọkàn wọn làwọn sọ síta. Kò wáyé kó jẹ́ pé ní tó pé lágbájá ti sọ nǹkan báyìí tẹ́ nǹkan tó ń ṣàlàyé ṣe láti pa everybody lẹ́nu mọ́ ni wípé ìwọ tó bá ti mọ̀ pé ó ti sọ̀rọ̀ tí kò bá ààrẹ nínú mu báyìí, a máa ṣe nǹkan báyìí fún gbé ọ̀rọ̀ jáde, ohun tó fi gbé jáde látàrí nǹkan tó ṣẹlẹ̀ ní Channels, interview tí wọ́n ṣe
Nǹkan tí wọ́n sọ ni
ní Channel Television.
ní Channel Television.
Wọ́n sọ síbẹ̀ wípé àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ó lè tú ìlú.
Àmọ́
Ṣe rí bẹ́mi ṣe rò ó ni pé, bẹ́mi ṣe view ẹ̀ ni pé àgbàlagbà máa ń fọ̀rọ̀ síkùn nígbà míì. Ṣe rí àwa oníròyìn, iṣẹ́ wa ni àwa náà mọ̀. Ìgbà míì a máa tọwọ́ bọ̀ wọ́n ní ọ̀nà fún àgbàlagbà tí ò bá wá ti ní ìkóra ẹni níjàánu, á kàn lá ní gbàgà.
Ó ká wọn lára.
Ẹ̀hẹ́, lóòótọ́ ó ká gbogbo wa lára, ṣùgbọ́n tó bá ti lánú yẹn gbàgà báyìí, nǹkan àwọn tó ń wò níta yẹn, nǹkan míì ni wọ́n máa fi kún, tó máa fi kún, tó máa fi kún, tó máa fi dogun, tó máa fi dìjà. Bóyá yẹn làwọn ń rò wípé Gbogbo ẹni tó bá ti fẹ́ wá sí orí tẹlifíṣàn o, pé o fẹ́ sọ̀rọ̀ o, Ṣọ́ ẹnu.
Ṣọ́ ẹnu. Tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò ní ọ̀sẹ̀ bíi mélòó kan, a ti gbọ́ wípé wọ́n ń wá wọn kiri báyìí sí.
Ṣọ́ ẹnu ẹni ní ìsìn.
Wọ́n sọ̀rọ̀ mọ́ ní ayé tàwa báyìí sí.
Kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, kò ẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n a ní ohun ẹ̀rí ẹ̀ wí, ohun ẹ̀rí ẹ̀ rò, ọ́tọ̀mù ti sọ ohun tẹ̀lé kó sọ. Bẹ́ẹ̀ ni ohun tó bá wù nǹkan ẹ̀ sọ, kí lè ṣe ọ́tọ̀mù nìkan ló sọ̀rọ̀. Ẹ kàn máa nǹkan tẹ̀mí kan máa ní pé kàn fi àwa oníròyìn lẹ̀. Èmi ò sọ tàwọn oníròyìn ẹlẹ́jẹ̀ ò ṣe àpá àwọn ìròyìn kan wà tó jẹ́ pé tó bá pé wọ́n record ẹ̀ ní ó yàtọ̀. Orí ètò tí wọ́n wà yìí, live program ni. Tí àbájá gbàgbé, tó bá àwọn arábí lè wá wíjàre, nítorí wọ́n máa ń gbé àkọlé kan pé gbogbo comment, any comment on this program, channel is not responsible for it. Pé àwọn pé ẹni tó wá sọ̀rọ̀ tí wọ́n ní láti béèrè gẹ́gẹ́ sọ pé ká béèrè ni wọ́n ní ẹni tó bá dẹ̀ béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ gbẹ́dìí ẹ̀ gbọ́. Àwọn oníròyìn ṣaṣojú aráàlú ni. Tabakàn béèrè nǹkan báyìí ló ń lọ o, bí àpẹẹrẹ ń sìn ọ̀rọ̀ NEPA, gbogbo ìgbà ló ń lọ. Ẹ tó bá lè ní pé mo tẹ̀ ní ìrírí kan lọ lórí ọ̀rọ̀ NEPA, kọ́ wá pè mí kí n wá sọ̀rọ̀, ṣé àrò pé máa sọ nǹkan gidi lórí ọ̀rọ̀ power holding ni?
Àtọ̀ ọ̀nà.
Lọ pápá jọ lórí pé a ní ká gba prepaid meter, a gba prepaid meter, ẹ máa load káàdì, ẹ máa load, ẹ máa recharge tó kàn jẹ́ ẹ ra ẹ nílè load. Tẹ bá wá dààmú dààmú dààmú, tẹ bá ń pè wọ́n lè ṣe wọn ní dáhìn lò. Ẹ tó bá send message tó ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2, mo make complaint kan, 3 months lẹ́yìn ìgbà yẹn tá a ti resolve ẹ̀ lọ́sẹ̀ ń pè mí. After 3 months, mo tún lọ pé a ti resolve ẹ̀, ó tún jẹ́ kẹta, wọ́n tún pè mí everywhere. Wọ́n tí mo tún gbìyànjú láti sọ ni pé ẹ tẹ bá rí a sọ pé wọ́n ti change code kan, torí náà lè fi lè recharge mọ́. Ìgbà tí mo lọ lọ recharge card, kí ni tó sọ lẹ́yìn tí mo fa recharge card lọ́wọ́ ẹ̀ pé ẹni tó bá wà ra káàdì gbogbo time yìí o, another code máa fi máa wọlé, kì í ṣe tó ń lò tẹ́lẹ̀. Kẹ́tì sọ fún àtẹ̀rẹ̀ lọ, wọn ní sọ. Tá a bá gbé wọn wá sórí ètò, tá a wá béèrè béèrè, tó bá wá bẹ̀rẹ̀ sí yí padà wípé ẹjọ́ àwọn kan, ẹjọ́ ìjọba ni, ẹjọ́ kinní kan ni. Ní báyìí, à ń gbìyànjú láti gbé àwọn tó wà lórí ọ̀rọ̀ NEPA tó ń jẹ́ ní pẹ̀lú ìjọba, kì í ṣe ti federal bí power holding. À ń gbìyànjú àti gbé wọn sórí ètò. Bí bá ṣe ń sọ yìí, ṣe náà yíwa bóró, yíwa bóró, yíwa bóró. Tó bá pàpà wá, tá a bá béèrè irú nǹkan báyìí, wọ́n fi wọ́n joyè àgbòdì, wọn ò lè gbẹ́dìyẹ, torí pé nǹkan tó fẹ́ wá sọ́mọ̀ pé wọ́n fẹ́ wá parọ́ ni, wọn ò dẹ̀ lè wá. Nígbà tá a bá tọwọ́ bọ̀ wọ́n lọ́fun débi pé wọ́n wá sọ̀rọ̀ jáde, wọ́n wá ní pé àwọn fẹ́ mú èmi torí mi béèrè ọ̀rọ̀, wọ́n náà fẹ́ mú mi torí mo sọ̀rọ̀.
Tàbí wọ́n fẹ́ ti iléeṣẹ́.
Abẹ́rẹ́ ti lè ṣe. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Nítorí ṣẹlẹ̀ nípínlẹ̀ Benue ni Samuel Ortom sọ, ojúwòye tiẹ̀ ló dẹ̀ fi sọ. Ẹ pé wá sọ̀rọ̀ sí ààrẹ o, kò sọ̀rọ̀ sí ààrẹ o, ṣebí ààrẹ èèyàn kan ni. À ń sọ nípa system tí ò ṣiṣẹ́, unworking system, nípa ètò ààbò. Tí ọ̀rọ̀ ààbò bá dúró déédéé, ọ̀rọ̀ kò ṣiṣẹ́ ìlú, ó ṣeé ṣe kó dínkù, àlàáfíà ó máa wáyé. Nígbà tẹ́lẹ̀ àti pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá ṣe jáde gan, ọ̀n fẹ́ fún wọn visa mọ́, torí àwọn pẹ́tẹ́ bá dé lu àwọn gan, àwọn ọjọ́ wá jìbìtì, ìwà rọ́bì rọ́bì náà lè máa bá káàkiri. Ẹ wà tó wá ní sọ wá dúnkòkò mọ́ wọn. Ṣé náà tán mú ní channel ẹ wò ká gbogbo àwọn oníròyìn, àwa tá à ń sòótọ́ ni mi sọ tàwọn ní emergency kìíní o. Ẹ jẹ́ ká gbárùkù tira wa wípé bàbá ohun tó dùn mí ẹ pé bàbá Lai Muhammed ń gọ ní ìgbà kan lórílẹ̀‐èdè yìí, áá àwọn náà ń ṣọmọdé mọ̀, agbọ́ bàbá yẹn ń sọ ọ̀rọ̀ lórí kíní lórí afẹ́ Ipò tí gbogbo wọn dì mú lónìí, oníròyìn ló gbé wọn débẹ̀.
Tí ò dẹ̀ ní rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní fẹ́ kán sọ̀rọ̀ against them.
Ẹ àwọn dẹ̀ ń sọ̀rọ̀ lòdì síjọba ń gbà náà lọ. Ipò gbogbo dì mú lónìí, àti bàbá Lai Muhammed ni o, àti Muhammed Buhari ni o, gbogbo ẹ̀ oníròyìn ló gbé wọn débẹ̀. Látàrí pé kí ni wọ́n lọ, tí nǹkan bá ti lọ wú nǹkan tí ọ̀dọ̀ jáde nípa Lai Muhammed Buhari ń gbà yẹn, mo rántí pé àwọn kan tún dìde, wọ́n tún káńtẹ̀. Bàbá Lai Muhammed náà jẹ́ kan lára àwọn tó ń sọ ipò kinní kan kò rí bẹ́ẹ̀, kò ṣe kinní kan, tẹ́ bá lọ wò báyìí, ìgbà kan ní àwo kan ní. Ẹ kò máa ṣe ọ̀rọ̀ òṣèlú kọ́ là ń sọ lórí, ká ṣàlàyé la pè é, jẹ́ kó yé wa, kó gbá ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa, kó yéra wa, ká lè mọ̀ gbèsè tá a máa gbé, kí ṣe ká máa gbè sẹ́yìn ẹnìkan. Bàbá Lai Muhammed, ó ti ń di gbọmọgbọmọ wọn jù pé wọ́n bá yẹ kinní kan nígbà tó ń dẹ̀ wà ní ẹ̀yìn agbo tó gbọ́n tó bá sọ báyìí, wọ́n fẹ́rẹ̀ sọ pé tó bá Bẹ́ẹ̀ ni.
Lágbájá ò ṣe dá. Tàmẹ̀dù ò ṣe dá.
Tó bá dẹ̀ tí ń kàánú kinní báyìí ni wọ́n máa dùn ní inú wa. Ó ṣe wá jẹ́ pé ńsìn ló wá di ogun mẹ́yìn ló dọ̀ràn mọ́ yín. Kò sọ ẹ wọ́n lè máa wí tó ń sàn wọ́n náà tọkẹ̀ létí, wọ́n lọ London, lọ yà bàbá wa láì wọ́n ẹ̀sẹ̀ aṣíwájú àmẹ́ Muhammad lọ yẹ̀ wọ́n wò. Àní ẹdún lóde Nàìjíríà yìí kò ṣe sọ.
Tún Nàìjíríà yìí ṣe.
Tẹ̀tún Nàìjíríà yìí ṣe, Sá káàkiri, ẹ lọ kí wọn lẹ́ẹ̀lẹ́kọ́, ẹ jẹ́ kí bàbá bàbá ó sinmi. Tó bá wà ní lẹ́sìn nǹkan ọ̀pọ̀lọpọ̀ àti màá sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa bàbá yẹn gan, ipe bóyá náà ló ń tì wọ́n lẹ́yìn lóníkan lọ́ máa sọ. Ẹ jẹ́ kí a sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ tó ilé ìjọsìn gbogbo tá a bá wọ̀, jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ wọ́n lọ jí wọn gbé mọ́ṣáláṣí, wọ́n jí ọba gbé, wọ́n jí ìjòyè gbé, wọ́n jí ọmọléèwé gbé, wọ́n lọ kó wọn ní ṣọ́ọ̀ṣì. Ìyẹn ló máa lọ sí ti tó ṣẹlẹ̀ ní Bishop Oyedepo fumes over abduction of members. Kì í ṣe Bishop Oyedepo nìkan ló bínú.
Gbogbo wa ni o.
Gbogbo wa là ń bínú.
Ọlọ́run.
Àwọn ẹni kí ló sọ ní ẹni over church kí ló sọ?
Wọ́n ní bí wọ́n ṣe wá jí àwọn tó bá kọlu ṣọ́ọ̀ṣì àwọn tó bá kọlu ìjọ àwọn, wọ́n lọ kó wọn ní ibi tí wọ́n ti ń jọ́sìn.
Tó kó àwọn wọn. Wọ́n kó wọn.
Wọ́n ní tí wọ́n tó bá kọlu àwọn, àṣírí wọn máa tú ni o. Wọ́n ní àwọn ò ní gbà kọ́kọ́ lu àwọn ìjọ àwọn.
Bọ́n wọ́n ti kọlu ìjọ wọn.
Wọ́n
Wọ́n ti mú èèyàn mẹ́ta.
Wọ́n ti mú èèyàn mẹ́. Àwọn náà wá ń fún wọn ní àwọn ń fún wọn ní wọ́n ní nǹkan tó ń sọ yẹn ń sọ pé kí ẹ fi ọmọ ọ̀jọ́ àwọn sílẹ̀, nítorí pé àwọn ti mọ̀ pé ìlú tá a wà yìí, bí wọ́n ṣe sọ ni o, wípé ìlú tá a wà yìí, ìlú Nàìjíríà wà yìí, ìlú tó ń gbẹ́ngbẹ́ fún ẹ̀jẹ̀ ni, ó wà tasty of blood. Àwọn dẹ̀ ti rí ìṣípayá yẹn láti 2015 làwọn ti rí i pé àwọn ò dẹ̀ pé torí pé kò ń ṣe ipò àwọn, àwọn ò dẹ̀ ready láti ti du ipò yẹn, kò jẹ́ kí ó kan àwọn. Ṣùgbọ́n ní ìsìn tí wọ́n ti wá kọlu ìjọ àwọn, àṣírí yìí ti fẹ́ máa tú nìyẹn o. Tó ẹ bá wá gbọ́ ìwúrí.
Ẹni tí ó bá létí kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ fún Nàìjíríà.
Ẹ kó
Nítorí tí a bá ní ká wò ó náà pa ń kọ́ ń jẹ́ ọmọ gbọ́n ṣe pé nǹkan tẹ̀mí ọ̀kan ó lè ṣeé ṣe kó má yẹ pé bàbá Oyèdépò sọ pé ọmọ ìjọ mi, ó lè pé ìròyìn ló gbé bẹ́ẹ̀ pé ọmọ ìjọ àwọn, torí lídà ni wọ́n, olórí ẹ̀mí ni wọ́n, olórí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àyàfi tó bá jẹ́ pé nínú ìpéjọpọ̀ àdúrà wọn, wọn kì í gbóhùn àdúrà sókè fún orílẹ̀-èdè Nàìjíríà. Tó yẹ pé gbogbo wọn máa ń gbóhùn àdúrà sókè fún orílẹ̀-èdè Nàìjíríà nínú ìpàdé àdúrà wọn, wọn ò ní sọ pé ọmọ ìjọ mi. Ó dà pé oníròyìn ló fi yẹn, ó fi sọ, ó fi gbé lárugẹ pé torí bàbá Oyèdépò ló sọ, àbí ó lè mi rò bẹ́ẹ̀, nítorí pé àtọmọ ìjọ tí wọ́n gbé tó jẹ́ ọmọ ìjọ wọn, àwọn ẹnì kọ̀ọ̀kan yìí wọ́n ní ẹbí nínú ìjọ mi. Wọ́n ní rọrùn igi, ìrọ̀rùn ẹyẹ. Ẹ gbàdúrà fún àlàáfíà Jerusalem ni wọ́n sọ.
Tó bá sì ń fẹ́ yóò ṣe.
Yóò ṣe rere. Bọ́rọ̀ ṣe rí nìyẹn. So àwọn aṣọ èèyàn di ẹran tí wọ́n ná, ẹ mú iye kan wá ká tó gbé lẹ̀, ẹ mú iye kan.
Wọ́n ní wọ́n ti kọ̀ sí wọn.
À ń gbọ́ pé 3 million, 1 million, ìbá jẹ́ 100,000, ṣọ́ṣiṣẹ́ sí wọn lọ́wọ́ ni.
Àbí nílùú ta wà yìí tí ò sówó tó ní kálukú
Nílùú tá a wà
tó manage
tó ń jẹ́
tó manage rẹ̀ ẹ lè.
Bàbá tiẹ̀ sọ wípé orí ìpè táwọn tó ń pe àwọn làwọn dúró lé lórí.
Àwọn ọ̀rànjú kiri.
Bẹ́ẹ̀ ni, kí ọkọ má tàǹpà pẹ̀lú
Bàbá ó dáa náà, bàbá lórí ètò Ká Sálàyé, bóyá máa rán yàn wá ní àbá àwa ń kàn sí yín báyìí. Ẹ gbìyànjú kinní kan orí ìpètẹ́lẹ̀ dúró sí yẹn, torí èmi náà ni mo rí Olúwa ó jókòó síbi gíga, aṣọ ògúnwà rẹ̀ báyìí ó kunu tẹ́ḿpìlì ni. Èmi náà rí Olúwa ń bẹ̀, èmi ò wọnú ilé o. Báwa ṣe wà yìí, àgùntàn tí yín làwa ń ṣe, àgùntàn pápá yín ò ní àwa ń ṣe, àwọn ò kì í ṣe àgùntàn. Àgùntàn yín gangan yín gangan ni olùṣọ́ àgùntàn tiwa. Àwa àgùntàn wa ń sọ pé bàbá ó yẹ gbé ọ̀pá àṣẹ tí Ọlọ́run fún yín, ó yẹ wá nà sí orí òkun pupa, nítorí sọ fún Mósè pé ó ṣe ń béèrè béèrè lọ́wọ́ mi náà pa ẹ̀ kó ohun tó máa ṣẹlẹ̀, kí afẹ́fẹ́ tó lé láti east kó wá fẹ́ kọjá, ká wá ohun tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
kẹ́ fi ránṣẹ́
Gbogbo àwọn tí wọ́n wà ń di bì ó yá
káṣírí wọn bẹ̀rẹ̀ sí
Káṣírí wọn bẹ̀rẹ̀ sí.
Ní ọ̀nà tí ò ní pa ẹkọ́nọ́mì wa lára, ọ̀nà tí ò ní dógun àtọ̀tẹ̀ sílẹ̀, kó máa fà wọ́n tu bíi kíni, Kó máa fà wọ́n tu báyìí, ẹ wò ó, kó máa fi wọ́n sọ̀kò dànù lọ́nà tí ò ní dá ogun àti ọ̀tẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
bí jìgá.
Ìyẹn láàrin ká lọ sí ilé agbára, ká lọ mú tàjé gbọ́, ká lọ mú tàjé rò. Ẹ máa kàn sí wa ní wàràwàrà lórí ètò Ká Sálàyé. Àwa náà fẹ́ tajà, ẹ àtúbẹ̀rẹ̀ sí sanwó iléèwé ọmọ báyìí. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú, ẹ ṣàánú ajé. Ẹ ká lè agbára tó bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
What is responsible for infidelity in marriage today? Who should be blamed? Kí ni okùnfà àìní ìfọkàntán nínú ìgbéyàwó lóde òní? Ẹ̀bi tàwa ni? Ìyẹn lẹ́ni ká pẹ̀kẹ́lù lónìí ọjọ́ Friday, torí pé ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, ìjà ti bẹ́ lẹ́nu ẹbí kan báyìí nítorí aṣọ ẹbí party tán lọ lọ́la tí ò tí ì yọjú. Yàtọ̀ síyẹn, àwọn bí kan ti jẹ́ pé ìwọ nìkan ló ń jẹun ọmọ wa, ìwọ nìkan ló jókòó tì, ìwọ nìkan ló ń bá a nà, ìwọ nìkan kinní kan. Wàhálà yẹn náà lọ lọ́wọ́lọ́wọ́ náà dé báyìí. Ìkọ́lẹ̀ tó yẹ pé áá, ìwọ nìkan lọ́kọ ẹ fẹ́ ni, bọ́mọ ló bí fún àwọn míì, ọ̀pọ̀lọpọ̀ tó bímọ fún tà ń kọ́, nítorí òrùka tó gbà sọ́wọ́ ló fi ń ṣakọ ẹ̀kíní kan. Rògbòdìyàn nínú ìgbéyàwó, kí ló ń fà á? Ẹ̀bi ta ni? Nígbà tó bá débì kan, ọkọ ní pé get away, gbára ẹ̀dà sọ̀hún, ìwọ lógun tó ń ṣe mí, ìwọ ló wà nídìí ogun ayé mi. Ìyàwó náà ní ẹ torí Ọlọ́run, ẹgbẹ́ tá a ti jọ́ bára wa bọ̀, orí mi á dá fún ẹ, ẹ̀dá mi á dá fún ẹ. Ó dáa náà, ẹ jẹ́ kí n gba ọ̀dọ̀ màmá wa ní Kàngun lọ́hùn wọlé, ká kọ́kọ́ sọ báyìí pé kí ni okùnfà àìní ìfọkàntán nínú ìgbéyàwó?
Èmi á sọ báyìí pé àìní ìfọkàntán nínú ìgbéyàwó a máa wáyé láàrin ọkùnrin àtobìnrin. Ṣẹ́rí, 6 and 9 ni. Tó bá kọjú sí yín, 6 ni, ó lè kọjú sí mi kó jẹ́ 9. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ẹ jẹ́ mú látòrí ọkùnrin ní kọ́mọ́nkóbó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló jẹ́ pé àwọn ló ń fi ààyè sílẹ̀ fún ìyàwó láti hu ìwàkuwà, láti má ní ìfọkàntán, nípa wípé ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, ọkọ kò mọ birthday ìyàwó ẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé tó ṣe gbòógì kò mọ̀ nípa ìyàwó ẹ̀. Ẹnìkan sọ fún mi, sister mi kan sọ fún mi láàárọ̀ pé ọkọ kò mọ oríkì ìyàwó ẹ̀. Ìgbà míì a máa bí obìnrin nínú. Ṣé wá rí àwọn nǹkan kéékèèké yìí, ọkùnrin mi wà tóbìnrin bá pè é láti ibi iṣẹ́, "Kí ló pè mí fún? Ṣé bá ṣe máa ríra lé lálẹ́?" Ó kàn check on him ni, but ọkùnrin yẹn máa take offence. Ọkùnrin míì, tóbìnrin bá ti fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ìjà ni. Ṣé rí àwọn nǹkan kéékèèké yẹn, ó ní àwọn ọkùnrin kan níta tó yẹ pé nǹkan tọ́lọ́run fi rán àwọn nìyẹn, wọ́n fẹ́ dá lérú ni. Wọ́n á máa wá ṣe nǹkan tí ọkùnrin yẹn ò lè ṣe. Tá a bá dá sílẹ̀, tá a bá tu ọkọ yẹn, nǹkan tó ń ṣe ju nǹkan tọkùnrin ìta yẹn fẹ́ ṣe lọ, ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké tó ń ò ṣe yẹn lóbìnrin yẹn lórí ẹ̀ máa máa mú. Ìyẹn àkọ́kọ́ náà nìyẹn. Ní ìkejì tóbìnrin ni wípé obìnrin mi ò ní ìtẹ́lọ́rùn. Òun lẹ sọ lẹ́ẹ̀kan yẹn pé obìnrin mi aṣọ ẹbí. Èmi á máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin, tí ọkùnrin kan bá wà tó sanwó school ọmọ, tó sanwó ilé, tó bá yẹ kán ṣì ń sanwó ilé, tó dẹ̀ ń róúnjẹ sílé ní ìwọ̀nba, ó lè má ra chicken, ó lè má ra turkey, ṣùgbọ́n ní ìwọ̀nba tí wọ́n ń jẹun, gbogbo yòókù kóbìnrin sọjú nù. Ẹbí mi fẹ́ raṣọ, wọ́n fẹ́ ṣe aṣọ, là ń wòwòrán aṣọ èyí tó ń bẹ́ẹ̀ tọ́ ní àwọn ọmọ yẹn, aṣọ kan ni. Bọ́ obìnrin míì á máa garùn. Ah, Adéjọkẹ́ wọṣọ kan lánàá, olùdíje.
Ó ṣe jẹ́ orúkọ mi ló wá dá torí Ọlọ́run.
No, torí pé mo jealous style tó wọlé tẹ wọlé nìyí ni mo jealous ẹ̀. Ṣé mọ̀, obìnrin mi à máa garùn, àìnítẹ́lọ́rùn ó kún fóbìnrin mi, ó máa ń fa àìnífọkàntán, because ọkùnrin tó ti ṣe wàhálà, tẹ bá rí ọkùnrin mi, àwọn responsible one tí wọ́n jáde lọ, nǹkan tó máa ń wà lọ́kàn wọn ni pé kí ni ilé fẹ́ jẹ, kí làwọn ọmọ fẹ́ jẹ. Ṣé irú ọkùnrin yẹn tó ti ṣe wàhálà lọ, tóbìnrin tó wá délé, tóbìnrin yẹn tó wá dúró sí lọ́rùn pé, "Ah, aṣọ ẹbí rẹ o, 10,000 ni o, aṣọ NGO lunch tẹ fẹ́ ṣe 5,000 ni mo gbọ́dọ̀ rà á," ṣé dandan ni? Èyí tó ti ń bẹ́ ẹ tọ́ náà ó ti tó. Ìgbà míì ara kan ọkùnrin á dá lóhùn. Nígbà tó bá wá ti rí pé obìnrin yìí ń nọrùn wò ta, ìgbà míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìfẹ́ yẹn á máa dínkù, kò ní sí ìfọkàntán mọ́ ní tọ̀dọ̀ tèmi.
Ọ̀dà káwá mu lọ́rọ̀ tọ̀dọ̀ lẹ́bí lọ́dọ̀ ìyá wa tààrin Ajífowókẹ́, lọ́rọ̀ tẹ̀lẹ́bí pé ìbọn kàlẹ́ fi sọ́wọ́ ìbọn mọ̀lẹ́bí fún ni, ẹbí kìíní kan ni, ẹgbẹ́ kan ni.
Tá bá ní kí a wò ó, àti ọkùnrin àti obìnrin, kò sẹ́ni tí ò lẹ́bi lórí ọ̀rọ̀ infidelity àbí pé bóyá marriage ó break àbí kò break. But Yorùbá máa ń ní pé bí onígbà bá ṣe pé gbáì làwọn èèyàn máa bá yàn gbé. The way bí ọkùnrin bá ṣe present ìyàwó ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀, fún àwọn ẹbí ẹ̀, ó really matter ní ilé ayé, because ó ní àwọn ìrírí kan, àwọn tó súnmọ́ mi dáadáa, gbogbo àwọn ìrírí tí wọ́n máa ń rí pé, ah, ah, nígbéyàwó tẹjọ wà yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀, but bẹ́ẹ̀ bá ṣe gbégbá yín ni oníbà yín bọ́ ṣe máa pè é, because ó ní àwọn èèyàn kan tí mo mọ̀ tí àwọn ẹbí ọkọ ẹ̀ máa pè ìyàwó jókòó ní pé wá bì báyìí, Tọ́kọ ẹ bá ṣòṣì kọ́lé báyìí, mọ̀ pé lè family ló kọ́, kì í ṣe lé ọmọ ìwọ àti mo ní ẹni yẹn ó súnmọ́ mi pẹ́kípẹ́kípẹ́kí. Àwọn Tọ́kọ ẹ bá ṣòṣì kọ́lé,
Tí ọkọ ẹ bá ṣèṣì kọ́lé, tó bá ṣèṣì bá ṣe mistake kọ́lé, ṣé ẹ̀dá àwọn ní sùúrù tíyàwó ẹ bá jẹ́ pé kò wá yá wá pé, "Ah, me and my husband ńkọ́?" Ṣé tó bá yẹ pé wá tó wá lágbára bó lọ fẹjọ́ sọ àwọn kan ta àwọn ni pé ṣèbí tó bá yẹ̀ṣì kọ́lé ni àdẹ̀níjó kọ́lé ọ̀hún náà, ẹ máa ń tẹ̀síwájú.
Ọ̀nà bí wọ́n máa ṣe
Ọ̀nà kan nìyẹn ìmí.
Ìgbà tí mo fọ̀rọ̀ wá ní ẹlẹ́nu wò, ó sọ fún mi pé wípé ẹni tó ó wá pa òwe kan fún mi pé tọmọ ọmọdé bá ní pé tóun bá dàgbà, orí ẹyẹ Wípé orí ẹyẹ ilé èèyàn ò Bí wọ́n ṣe máa ń kó bá ara wọn nìyẹn.
Lè máa hàn. Kò ní jẹ́ kọ́ ọmọdé dàgbà ó tán.
Bí ọkùnrin yẹn ṣe present ìyàwó ẹ̀ fáwọn ẹbí ẹ̀, ó really matter ní relationship. And àwọn obìnrin míì náà, a kì í ní ìfaradà. Tábà ní kí àwọn obìnrin míì ò ní ìfaradà. Àwọn obìnrin míì àwọn tó máa ń ní ìfaradà náà, míì sọ pé kò sí o, majority obìnrin ní ìfaradà ju ọkùnrin lọ. Obìnrin kan, òun àtọkọ ẹ̀, wọ́n jọ ṣe bí wọ́n ṣe kọ́lé ni. Nígbà tí wọ́n kọ́lé tán, tí everything ti dùn tán, ni ọkọ wa rántí pé ìyàwó àbúrò ìyàwó ẹ̀ ló wà lọ fún lóyún. Ẹni ìsúnmọ́ mi pẹ́kípẹ́kí.
Àbúrò ìyàwó.
Àbúrò ìyàwó.
Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn, fìyẹn lẹ̀, ẹ fìyẹn, ẹ máa lórí káṣàlàyé náà láti máa sọ, ṣùgbọ́n ẹ fìyẹn lẹ̀.
Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, mo ní ọ̀rọ̀ náà ó ti débi tí ẹlẹ́sàn mẹ́sàn-án ti máa ń kà á ní.
Oníka mẹ́sàn-án.
Wọ́n ìwọ èèyàn mi ni wọ́n tiẹ̀ ṣàkọ̀ mọ́ pé ọmọ ẹ àti ìgbésí ayé ẹ ni wàá face. Ohun tó máa ń fà kí tí ìgbéyàwó bá ti ń dán mọ́rán dáadáa, tí ọkùnrin mi bá ti ṣe àṣemáṣe, gbogbo ìfarajì tóbìnrin máa ti ń ṣe fún ọkùnrin tó bá ti lè rí bẹ́ẹ̀ yẹn, ó máa withdraw ni,
Kò ní lè ṣe
Ó máa withdraw.
Because kò sí
Kò ní sí àtìlẹ́yìn tó máa fẹ́ ṣe fún mọ́.
Àtìlẹ́yìn tó máa ṣe.
Ẹ̀hẹ́n. Ìyẹn ní ti ọ̀rọ̀ pé Ẹbí
Ẹbí.
Ẹlẹ́bí.
ẹ ní bó bá yẹ pé gbẹ́ ẹ báyìí náà ṣe máa bá ẹ gbé Ẹ àwọn kan tiẹ̀ wà tó yẹ pé ó tiẹ̀ ti wá súyàwó gan nígbà tí ọkọ gan tiẹ̀ wá bàjá tó ní òun fẹ́ lọ fẹ́yàwó mi, ìyàwó tiẹ̀ kò tiẹ̀ ṣòpò sọ fẹ́yẹ̀ kankan, kò tiẹ̀ fọ̀rọ̀ lọ́yàn, kò ṣe kinní kan.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́lọ́ mọ̀ pé láti jọ nígbà tí yẹ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ náà ni pé ó bá tiẹ̀ gbàdúrà kó gbàwẹ̀ ẹ, iṣẹ́ èṣù lélẹ́yìí ẹ̀ pé jọ church náà, àwọn ìjọ iṣẹ́ èṣù ni, má ṣe báyìí, kinní kan wà gbégbé ẹgbẹ́ lọ sọ fáwọn ẹbí lókinní kan. Ó ní ẹwọ èèyàn mi, ẹ wò ó, sister mi, ẹni tó ń sọ̀rọ̀ yìí náà kàn fẹ́ fọ́rọ̀ kọ́ ọ̀hún náà ní tiẹ̀ tó ń là kọjá.
Ẹ jẹ́
Ó ní látijọ́ tóun ti fi ọmọkùnrin yìí wípé òun ò ní fọkàn eye service ó pọ̀ jù fún àwọn ẹbí ẹ̀ fún òun, wípé kí lè yẹ pé òun mọ àwọn ẹbí ẹ̀ náà lọ bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n àwọn tó ń ṣàmù gẹ́gẹ́ bí ẹbí ẹ̀, wípé kò fi bẹ́ẹ̀ sí.
Ìbáṣepọ̀ tó
Ó ní ó ti sú òun, gbogbo ìgbìyànjú òun láti jẹ́ pé kóun súnmọ́ wọn ní gbogbo ìgbà, Pàbó ló ń já sí, kó kò sí bóun ṣe máa ṣe tó máa gbọ́ lẹ́yìn náà ọ̀rọ̀ pé òun ò ṣe dáadáa ni.
Sẹ́yìn.
Ó lóun òun ò mọ̀ ṣe rí níwájú.
Àyà kúkú jókòó ẹ̀.
Ó lóun ṣe ó ní ìgbà tó ti wá di pé òun náà kò dẹ̀ sí mi, kò sí kó rojọ́ láti èní ìdí ọ̀la kó wà ń bẹ̀. Ó lọ́lọ́ má jẹ́ kò ní sọ pé ẹ má ṣe báyìí sọ̀rọ̀ nípa ìyàwó mi mọ́. Ó ní kò ní Tó bá dá kò ní tẹ̀síwájú.
Ó ń dá wọn lẹ́kùn ni. Bẹ́ẹ̀, Tẹ̀síwájú.
Ó ló ti sú òun. Ó ní òun kò yà ń wòran pé òun ti òun ò dẹ̀ fẹ́ kó kúrò ní ilé ọkọ òun fẹ́ gbogbo nǹkan tá à ń sọ nìyẹn pé obìnrin máa fara dà á, kò ní fẹ́ kúrò àfi tí ọkùnrin bá ní scarf ló mú débí, ó yá jáde, tó bá jù síta. Ó ní nígbà tó ti fi ọwọ́ ara ẹ̀ kó ẹrù òun bọ́ síta báyìí, ó lọ́nà òun ní jẹ́ kó ń kúnlẹ̀ àbọ̀ ṣẹ́jú 31 seconds gan àbọ̀ ti pọ̀ jù, kó sọ pé Olúwa jọ̀ọ́ bá mi tó lónìí. Ó lóun ò ní ṣe torí ó ti kọjá ẹnu òun, ṣùgbọ́n òun ò lè sọ. Arábìnrin lárúkọ kan báyìí kọjá ò sọ. Ó ní à ó ní kálukú dé tẹ̀ má bẹ́ aṣọ ni. Òun adé lè jọsìn, òun á jó, àwọn adé patí ẹ̀yà lè bọ́ mi máa ń jó. Kò wọ́n nígbà tí ó ní kò sí kò wá sí patí náà ṣe nínú ọ̀tọ̀ náà tí ò ní lọ.
Àwọn gbọ́dọ̀
Kò sí ní kó tó di pé ọ̀rọ̀ yìí tí kó tó di pé ọkọ ní wàá máa lọ, òun ò ṣe mọ́ ni o. Ó ní kó lé mi ṣe kó lé ayé, ó dì mú ìyẹn bẹ́ẹ̀.
Ayé ò dẹ̀ parẹ́.
Ayé ò dẹ̀ parẹ́. Ẹ̀hẹ́n, ibi tá a wá fẹ́ mú lọ́sìn tó parí ẹ̀ wọ́n ní pé ẹ̀bi ta ni? Ṣẹ́bi ìyàwó ni àbí ẹ̀bi ọkọ àbí ẹ̀bi ti ẹbí n ló fà á tó fi di pé ọkọ nasẹ̀ síta, ìyàwó nasẹ̀ síta, nípa pé àìsí ìfọkàntán bọ́ ẹlòmíì, ọ̀rẹ́ ló ń bá a tolé ẹ̀. Táwọn ọ̀rẹ́ bá ti láwọn ò fẹ́ràn ọkọ ẹ̀ àbí ìyàwó ẹ̀, obìnrin tẹ̀ ẹ má jẹ́ tẹ ẹbí ta ni lórí ọ̀rọ̀ Pé àìsí ìfọkàntán nínú ìgbéyàwó.
Ṣe rí, Ẹ̀bi ò sí lọ́wọ́ ẹnì kankan.
Kò sẹ́ni tó lè lẹ́bi.
Ẹni tí ó ṣe ìwà yẹn, wọ́n ní ẹni tá a kọ́ níkà tó ṣe ìkà ti wà nú ẹ̀.
Ẹ jẹ́ ká mú kọ̀ọ̀kan.
Ẹni tá a bá kọ́ wípé ara àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n ń la nǹkan kọjá, táwọn ẹbí dẹ̀ máa pè pé àwọn ò ṣe kọ́kọ́ ẹ̀yìn sílẹ̀, á nírọ́, mi ì lè kọ́ sílẹ̀, torí tí n bá kọ́ sílẹ̀, ìwọ̀nba tó ń ṣe yẹn yín kọ́ lẹ̀ máa ṣe. Ṣe rí pé òun nínú ẹ̀, ó ní determination ẹ̀ ní. So ìpinnu oníkálukú ni láti sọ wípé, ah, nǹkan báyìí. Ẹbí lè sọ wípé ọkùnrin ti dàgbà, ẹbí lè sọ pé lọ fẹ́ ìyàwó mi. Tó bá sọ pé òun ò fẹ́, kò fẹ́ náà ni, wọn lè ná sí pátápátá, ìwọ̀n àdá sí lára kó ti jẹ̀fọ́. Tó bá dẹ̀ jóbìnrin náà ni.
Ó ti jẹ̀fọ́.
Ẹ, wọ́n á ló Wọ́n á ló jẹ̀fọ́.
Wọn lè jọbẹ̀ lá. Kò jọbẹ̀ lá.
Ẹ̀hẹ́. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin náà ni, táwọn ọ̀rẹ́ bá sọ pé, ah, ó jẹ́ wá lọ yànlè, ó jẹ́ wá lọ ṣe gbá, tó bá ń ṣe ni, wọn ò lè fọ̀ sí i láyéláyé. Tó bá tiẹ̀ ṣe, ẹ mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn ṣubú sínú ẹ̀ṣẹ̀, ọ̀tọ̀ ní kéèyàn ṣèṣì bí ẹsẹ̀. Tó bá ṣèṣì nígbà míì, bóyá ẹran ara lò ó, torọ́kùnrin mi wo oríṣiríṣi experience tí mo ti rí lórí program mi. Ọkùnrin mi wà tó yẹ pé òun àti ìyàwó ajá á dẹ̀ ti gbogbo kitchen, á ti gbogbo inú ilé, kò ní sọ ìyàwó dẹ̀ ṣiṣẹ́, bóyá ó ń tọ́mọ lọ́wọ́, bóyá nǹkan kan.
Frustration.
Frustration. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ìgbà míì ebi lè mú kó tún wo tàwọn ọmọ pé kí ó wá kó jẹ́ ó ti ní èèyàn kan tó kẹnu sí i, kí yẹn wá sọ pé àwọn fẹ́fẹ́ kó lọ bá a nígbà yẹn pé ẹjọ́ fún mi ní 1,000, kí yẹn wá sọ pé ya àfi kó gbà, kó gbà, ó ṣubú ni.
Ìkà rẹ ni náà gan pàápàá, tó bá torí pé wá wà náà pẹ̀lú wá ní ẹ kí n tó lè fún ẹ ní iye báyìí, àfi tí wọ́n bá yẹ kí ní kan, ìkà ni.
Ọ̀rọ̀ ọkùnrin nìyẹn.
Majority ọkùnrin tó wà láyé táǹsì yìí, owó
Ìkà ni.
Ẹ máa wá gbọ́ ṣẹ́yìn, ó ṣubú ni. Ó ti wò ó pé nǹkan tó ń ṣe òun ní time yẹn, ó sáré gbowó yẹn. Ọ̀tọ̀ wá ni pé kó máa wá ṣe é lọ pé ó ti dùn mọ́ òun. Determination tiẹ̀ nìyẹn pé, ah, kínní yìí
ó ti dúró lórí ẹ̀. Àjífọwọ́kẹ́ kí nìkan tó wá sọ ẹ̀.
Ní ti ìtọ́ sọ nípa ti ọ̀rọ̀ ẹlẹ́bí dé yẹn, ẹbí ó máa ń ṣe, ó ní pàtàkì kan tí ẹbí máa ń ṣe ní ìdílé. Ó ní èèyàn kan náà in fact, àwọn èèyàn tí mò ń súnmọ́ tó ń rí àwọn ìrírí ó pọ̀ lóríṣiríṣi. Tóun àti ìyàwó ẹ̀ bá ti jà báyìí, àbí anybody, ìyá ẹ̀ máa sọ fún yín pé nǹkan báyìí ni wàá ṣe, tó bá ti ṣe, màá bọ́ṣọ sílẹ̀, màá ṣépè fún ẹ. Kí ló yẹ fẹ́ ṣe sí irú nǹkan bẹ́ẹ̀? So ó ní láti ìyá ọkọ.
Ìyá Ìyá ọkọ.
Tó bá jẹ́ pé mi ni mo dẹ̀jẹ̀ lé e lórí, nǹkan tí mo ní kò ṣe yóò
ó gbọ́dọ̀ ṣe é ni, àìsí ẹ̀ báyìí.
Àìsí ẹ̀ báyìí.
Ó máa rìn lọ ní.
So the best thing, ọkọ márùjọ lé, márùjọ fún ìyàwó ẹ̀ ṣe báyìí. Ìyàwó náà, ìwọ náà má lọ sílé, má fọ̀rọ̀ ẹ lọ ọ̀rẹ́, má fọ wọn bá ní ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ pẹ̀lú àwọn ẹbí.
Pẹ̀lú àwọn ẹbí ẹ̀yà tó bí Ó lójú nǹkan tí o máa sọ fún ọ nípa nǹkan tó fèsì nílé, because àwọn náà ìtara abiyamọ.
àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Ẹlẹ́ran ara ni wọ́n.
Wípé ọkọ ẹ ṣe irú nǹkan bẹ́ẹ̀, kí n ṣe gbogbo ẹ̀, kí n ṣe gbogbo ẹnu la máa fi sọ̀rọ̀ ọ̀tọ̀.
Ẹ máa sọ fẹ́
Kẹ má dẹ̀ gbà kí wọ́n máa interfere sí relationship yín. Any relationship tẹ́mi bá ti tó bá ti pé o àwọn òbí ẹ ló ń dictate fún ẹ.
Kò ń ṣe
On your own. Wọ́n ní on your own. Ẹ ṣe pé ọmọ ọ̀sìn yẹn ni à gbogbo ẹbí fọwọ́ sí o, aráyé ẹ gbọ́ o, pé kí ní kẹrẹ bá lọ ènìyàn pàtàkì o. Ó dà náà ẹ torí ta ló lè fẹ́ torí ẹ mo bẹ̀bẹ̀ fẹ́ ẹ bẹ̀bẹ̀ fẹ́ náà ni, ṣùgbọ́n nígbà tó bá wọlé tán, bẹ̀bẹ̀ fẹ́ á di kẹ́ni, á di pé àwọn ẹbí ló ń bá wọn dá sí ọ̀rọ̀ gbọ́dọ̀ máa ní pé ẹbí mi ò like ìyàwó mi, ọ̀rẹ́ mi ò like ẹbí kọ́.
Bẹ̀bẹ̀ ni.
Nígbà ẹgbẹ́ wọn ti gbàtẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹbí ò sí bẹ́ẹ̀ nígbà tó wá pé ẹ lọ sisi, ẹ lọ sisi.
Oh baby.
Hi. Oh baby, oh baby, ó dúró ọ̀nà oh baby, ó máa dúró lẹ̀ tí wàá lè fún wọn nìkan. Ọmọbìnrin náà máa kọ́ máa rẹ́rìn. Ẹ̀ tẹ̀sán lẹ́ẹ̀kan tí mo ní rárá yẹn.
I'm feeling shy.
I'm feeling shy. I'm blushing. I'm blushing. I'm blushing. Yeah. Wọ́n lè blush mọ́ báyìí. Wọ́n ti wá wọlé. Nígbà ẹni tó ló ń blush fún yín, tó ló ń fi shy. Ẹ ti wá ríra yín tán. Ọ̀rẹ́ mi kan ní ó ti rí mi tán báyìí. Ah, Bọ́lá, Bọ́lá ilé ayélujára mi, ọmọ àwọ̀ mi London báyìí, mo mọ̀. Bọ́lá ilérù wa ni ó ti rí mi tán báyìí, ó ti rí mi. Nígbà tó yẹ ká máa lọ pé bí for life, àwọn àti pé wá ń bí dúró ń bẹ̀ yẹn, gbé àmàlà ẹ dúró níbi tó dúró sí yẹn. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹbí ní tiẹ̀, ọkọ ní tiẹ̀, ìyàwó náà ní tiẹ̀. Ní àkótán ẹ̀ ìtàlẹ́ fọ̀rọ̀ yìí sọ, ọkùnrin láàrin Two Face Idibia àti Annie, wọ́n ti ń taná ojú ara wọn báyìí. Ó ní ìdí tí ẹni tó bá lọ ká ìtàn àwọn ọmọ méjèèjì yìí, ọkùnrin kan, ọkùnrin kan, ọkùnrin márùn, ọkùnrin kan oní Two Face Idibia.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan náà, obìnrin márùn bímọ.
Ìyàwó yẹn tiẹ̀ ní faradà.
Annie dẹ̀ ó tún òǹgbọ́n tó wá ní ìfẹ́ Tọ́wọ́ tún padà, ó mọ ibi tó ń ti bẹ̀rẹ̀, ó padà síbẹ̀ láti lọ mú. Ṣùgbọ́n sì àti ń gbọ́ awuyewuye tí ń ṣẹlẹ̀ pẹ̀lú nǹkan tí Annie máa sọ, ó ní pé àwọn ẹbí ọkọ òun ò fẹ́ràn òun. Ìyẹn ní abala yẹn, ńgbà tẹ́bí ọkọ ò fẹ́ràn ọkọ tó ń sọ ńgbà yẹn pé kò sí obìnrin náà.
You are my African queen. African queen.
You are my African queen. Yay! Orí mi máa wú báyìí.
Kí ni queen dì báyìí?
Ó ti di lẹ́yìn red red wine. Ah, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ilé, tẹ́ ń wò wá ilé iná, dáàdì ẹ̀yin náà ti rẹ̀ rí, ẹ ti gbọ́ ẹ̀hẹ́. Gbogbo ìgbà yẹn ó ti wá di ọ̀rọ̀ pé ìwọ tó ní Annie nìkan níṣẹ́ ẹ, obìnrin 100 bá bímọ fún ẹ, Annie is the Annie.
Òun náà ló máa dúró tì í.
Yeah, òun náà ó wá tún lọ yọ sùn nílé kan nínú baby mama, kí wọ́n ṣe pé ó yọ sùn mọ́ báyìí, ó ti wá di pé ó ń pínlẹ̀ sùn kiri fún wọn. Mo sọ gbà tá a máa bẹ̀rẹ̀ tó mú lára mi máa ń gbóná. Èmi ò lè gbà kéèyàn máa pínlẹ̀, kò tí ẹ lè ṣe é ṣe ni ó ṣe máa pínlẹ̀ sùn pẹ̀lú mi. Àpé méjì, àpé méjì, tó bá lè fẹ́ sọ pé a fẹ́ pé méjì, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ o. Wàá kọ́ ilé alárinrin bíi bàbá mi. Ẹni tó bá mọ bàbá mi ya, gbogbo ìyàwó tó fẹ́ nu ilé kan náà gbogbo wa gbé, pọ́ọ̀tù kan náà gbogbo wa ti ń jẹun. Oyè yín, tágbára ẹ bá gbé, kì í ṣe pé kó wá gbalé fún kan London, kó gbà fún kan lamẹ́ríkà yẹn kọ́. You are not a man enough, you are not man enough.
Ok, ẹ gbọ́dọ̀ jọ gbé papọ̀ ni.
Tọkùnfẹ̀ kan kó wa pọ̀, ká kó ká káya lùbọ́, ká kọ́ ọmọ lùbọ́.
Ìjà yẹn wà
Ṣé ìjà yẹn ò ní
Kò sí ìjà ní wa, kò sí ìjà nínú ilé tiwa.
Ọkùnrin yẹn máa
Bó ṣe rí lọ́dọ̀ tiwa, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín. Ṣùgbọ́n ìrírí tèmi lèmi fi ń sọ̀rọ̀ ẹ̀yọ́ torí èmi ò lè gbà. A lè jẹ́ máa wà nílé kan náà, ó lè jẹ́ tó bá ṣe lè kọ́lé, ó lè kọ́lé dúdú konú kájọ kan bẹ̀ kí yóò wà ní wing first room, mo lè má wà ní second room sí, èmi lè wà ní adjacent to that first room. Ó yẹ yín, number one, number one, number two, number three, kémi wà number four, kó wà number one.
Ẹ má máa pé òrùn sùn o.
Ẹni máìlì ibi kan lájọ wà, mo lè dúró sẹ́nu ọ̀nà kó yá máa bó ṣe tó bẹ̀ yá wọ bíbá ìwá.
Ṣeré ṣe ni.
Ẹ̀yà ara yẹ àánú ti fẹ́rẹ̀ lórí ètò Ká Sálàyé tó ní ọjọ́ Friday. Ìjọba ti ń kàn sí wa báyìí, birthday wà lọ́la. Ìjọ tó wà, ìdúpẹ́, shout of joy, ó wà níjọ́ Sunday nínú ilé ìjọsìn ti tèmi, Christ Salvation Christian Center. Ó ti yé yín. So ẹ jẹ́ kí n tètè gbáradì báyìí, kí n kọ́ lọ mi lọ party lè ní Friday. Ọ̀la birthday wà lọ́la.
Kó má di ti Sunday lọ́wọ́ ṣá.
Party after.
Kọ́ má rò pé láti orí ètò mo ti ń lọ, ṣùgbọ́n mo lè lọ báwọn kí n kàn lọ báwọn ṣe, torí èmi ni kò kárí ètò Birthday tọ̀la ẹ̀ ti yé MC.
Agbátẹrù.
Yeah, èmi ni àpá àtọkùn ẹ̀ ìyẹn lọ́la Sátidé. Ẹ fọkàn balẹ̀. Ẹ yẹ mi ẹ jáde gbèrè fara rẹ ní kàmá láti kàn pariwo débi.
Ẹ̀yin aráalé, a dúpẹ́ ní ọwọ́ yín fún ìfetísílẹ̀ tí ẹ̀ ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ pàdé wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin la ó máa bá o, àwa náà lẹ́ ò sì máa rí láṣẹ Ọlọ́run.
Tó o tún díjọ́ Monday, ọjọ́ ajé, táfàyọ̀ ìdùnnú àti àlàáfíà pàdé. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa, tẹ̀ ń gbọ́ wa. Ọláyínká Fọlábí lórúkọ tèmi.
Ẹ mọ̀ rí wa gbogbo ìgbà náà ni àwa aláṣẹ Elédùmarè, ẹ̀yin là máa rí, àárẹ̀ máa rí. Ẹ kàn sọ́dọ̀ gbogbo ọ̀rọ̀ láta gbà wá pátápátá, Facebook, YouTube, Instagram, ẹ bá wa pàdé, ẹ fi àwọn àtẹ̀jíṣẹ́ yín sọ̀wọ́ síbẹ̀. Kaftan TV Yorùbá, Ká Sálàyé lẹ́tọ̀, ètò ní Ká Ṣàlàyé. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.